من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ọ̀kan ṣoṣo, ọba àlekè ọlá, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba aládìpẹ̀lẹ́ ẹ̀san rere, ọba ọlọ́pọ̀lọpọ̀ àánú àti àforíjìn. Àtọrọ ìkẹ́ rẹ̀ àti ọlá rẹ̀ fún aṣíwájú ẹ̀dá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba ṣe ní àtùpà àti ìmọ́lẹ̀ fún gbogbo olùgbàgbọ́ òdodo. Ìkẹ́ ọlá àti ọlá rẹ̀ kí ó máa bá àwọn ará ilé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí dọjọ́ gbẹ̀ndà alkiyama. Ní ìtẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn àfáà wa ń ṣe fún wa nínú tírà al-Adabul Mufrad al-Jami'u lil-Adab an-Nabawiyya ti Imam al-Muhammad bin Ismail al-Bukhari, kí ọlọ́ọ̀bá kí ó fi orí jìn àfáà náà. Pẹ̀lú ògo ọlọ́ọ̀bá tẹ̀síwájú níbi tí a ti dúró ní ọ̀sẹ̀ tó kọjá. Lónìí, inṣàlá, gbéra látorí ìbẹ̀rẹ̀ báàbù nọmba 69, báàbù tí àfáà fún ní àkọlé báàbù man áàdà járahu hatta yakhruj. Tí a bá gbàgbé, àwọn báàbù tí a ń kà sẹ́yìn, wọ́n ń ṣe àlàyé fún wa nípa ẹ̀tọ́ alábàágbé àti àwọn ìwọ̀ tí ó ní lórí wa, léyìí tí ó ní í ṣe pẹ̀lú ṣíṣe dáadáa sí àti mímọ́ fara ní àti mímọ́ lé gbogbo aburú tó ṣeé ṣe kí ó tọwọ́ ẹnìkan kan jìnnà sí. Báàbù tí a ó ti gbéra lónìí, ìtẹ̀síwájú ni nípa ọlọ́kan ọ̀jọ̀kan àwọn ẹ̀tọ́ yìí. Àfáàní báàbù man áàdà jarahu, báàbù tó ń sọ nípa ipò ẹnikẹ́ni tí ó bá fi ara ní alábàágbé rẹ̀, yálà alábàágbé yìí jẹ́ mùsùlùmí ni tàbí kìí ṣe mùsùlùmí, ó fi ara ní, ó gbógun tì í, ó fúnná mọ́ hatta yakhruj, débi wípé ilé yìí ó sú alábàágbé náà, ó sú débi wípé kò sí nǹkan kan tó ṣẹ́kù àfi kí ó kó jáde ńlé, bóyá yóò ní fọkànbalẹ̀. Pé ẹni tí ó ṣe okùnfà kí alábàágbé rẹ̀ ó kó jáde ńlé kí ó lè bá a ní ìfọkànbalẹ̀, kí ni irú ipò ẹni bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà? Àfáàní haddathana Isam ibn Khalid qala haddathana Artat ibn al-Mundhir qala sami'tu ya'ni Aba Amir al-Himsi qala kana Thawban yaqul ما من رجلين يتصارمان فوق 3 أيام فيهلك أحدهما فماتا وهما على ذلك من المصارمة إلا هلكا جميعا، وما من جار يظلم جاره ويقهره حتى يحمله ذلك على أن يخرج من منزله إلا هلك. Ní hadithi yìí, afágbà wá láti ọ̀dọ̀ Isam ọmọ Khalid, látọ̀dọ̀ Artat ọmọ Al-Mundhir. Ó ní òun gbọ́ Aba Amir al-Himsi Tó ń sọ báyìí wípé kánà Thawban yaqul, ó ní Thawban, ọ̀kan nínú àwọn aṣíwájú rere, ó jẹ́ ẹnìkan tí ó máa sọ gbólóhùn yìí wípé ma min rajulayni yatasaramani fawqa thalathati ayyam, kò sí èèyàn méjì tí wọ́n máa bára wọn jà, tí wọ́n máa yanra wọn lódì, fawqa thalathati ayyam, tí òdì yíyàn yìí tí ó fi wá kọjá ọjọ́ 3 láì jẹ́ pé wọ́n ṣe àtúnṣe láàárín ara wọn, láì jẹ́ pé wọ́n sọ̀rọ̀ síra wọn, láì jẹ́ pé wọ́n bára wọn ṣe pọ̀. Fayahlika ahaduhuma, wọ́n wà lórí bẹ́ẹ̀ kíkó wá dé bẹ́ẹ̀ nìkan nínú wọn, famata, tàbí kíkó dé bá àwọn méjèèjì tí àwọn méjèèjì kú láì ṣe àtúnṣe, wàhúmà ala dhalik, ní pé tí wọ́n wà lórí yíyan, wàhúmà ala dhalika minal musarama, tí wọ́n wà lórí yíyanra wọn lódì yìí, illa halaka jami'a, àyàfi kí ó jẹ́ pé àwọn méjèèjì ìparun ní ọba wọn lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó ní wípé mùsùlùmí méjì tí wọ́n bá yanra wọn lódì láì wòye sí kí ni tọ́pa wọn pọ̀, kí ló fàjà wọn, tí òdì yíyàn yìí wá kọjá ọjọ́ 3 láàárín wọn láì ṣe àtúnṣe, tí ẹnìkan nínú wọn bá dé tó bá bá bẹ́ẹ̀ kọjá sọ́dọ̀ Ọlọ́run ọba, àti pé àwọn méjèèjì Ọlọ́run ọba ń bínú sí wọn, débi wípé àwọn méjèèjì Ọlọ́run ọba ò ní fojú àánú wò wọ́n, ìkẹ́ Ọlọ́run ọba ò ní tọ́ sáwọn méjèèjì lọ́jọ́ gbẹ̀ndà alkiyama. Ẹni tí Ọlọ́run ọba ò bá síjú àánú wò, ẹni tí Ọlọ́run ọba ò bá kẹ́, dájúdájú irú ẹni bẹ́ẹ̀ kò lè rí kẹ́ lọ́jọ́ gbẹ̀ndà alkiyama, torí pé ọjọ́ ni tí iṣẹ́ èèyàn lásán ò tó gbé wà àlùjánnà. Gẹ́gẹ́ bó òjíṣẹ́ Ọlọ́run ọba ṣe wí, òjíṣẹ́ Ọlọ́run ọba ní kò sí ẹnìkan nínú yín tíṣẹ́ rẹ̀ lè gbé wà àlùjánnà. Àwọn sàábé ní tẹ́ ẹ mọ̀wọ́ òjíṣẹ́ Ọlọ́run ní tẹ́ ẹ mẹ́mí, illa an yataghammadani Allahu bi rahmatin min, àyàfi kí Ọlọ́run ọba kí ó fi ìkẹ́ rẹ̀ yí mi ká ló lè mú mi dẹni ìkẹ́ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Irú àwọn èèyàn méjì báyìí, àti pé wọn ò ní sí nínú ìkẹ́ lọ́jọ́ náà lọ́hùn. Ó fi hàn pé ẹ̀ṣẹ̀ ńlá ni, aburú tí ó tóbi ni kí mùsùlùmí ọmọ ẹ̀yàn ọmọ ìyá rẹ̀ mùsùlùmí lódì. Torí wípé àkọ́kọ́ tó ń bá wọn pé òun yàn lódì títí di àkókò kan tí àwọn ò fi ṣàtúnṣe, kọ̀mọ̀gbà tí kò dé. Ó ṣeéṣe pé àkókò tí wọ́n yanra wọn lódì yìí ni kò dé bá. Tí kò bá dé bá nírú kò báyìí, ẹ pé ó kó bára rẹ̀. Tó bá jọmọ ìyá rẹ̀ ní kú dé bá láì ṣe àtúnṣe, àwọn méjèèjì wọ́n wà nú ewu. Ewu yìí gẹ́gẹ́ bí àwọn hadisi míì ṣe fi hàn, kò bẹ̀rẹ̀ lórí ìgbà tí ẹnìkan tàbí àwọn méjèèjì bá kọjá sọ́dọ̀ Ọlọ́run ọba nìkan. Láti àkókò tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní yanra wọn lódì tọ́jọ́ 3 fi kọjá láì ṣàtúnṣe, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní nígbà tí àwọn màláíkà bá ń gbéṣẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run lókè, tí wọ́n bá ti dókè tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé iṣẹ́ tí kálukú ṣe, Ọlọ́run ọba yóò gbà ti àwọn ẹrú rẹ̀ olùgbàgbọ́ òdodo. Àwọn ẹrú tí ó gbàgbọ́, Ọlọ́run ọba ò ní kí wọ́n dá padà sí asfala safilin, ó ní pé ibi tí ó fi jìnnà jù nínú ilẹ̀. Àwọn ẹrú tó jẹ́ mùsùlùmí tí wọ́n wá ń yanra wọn lódì, Ọlọ́run ọba ò ní tí wọ́n ẹ̀dá dúró ná, ẹ̀dá padà kọ́ wà lọ́gangun orí wọn, kò ní sí nílẹ̀, bẹ́ẹ̀ ni kò ní lọ sí òkè, yọ wà lọ́gangun orí wọn. Ọlọ́run ọba ní bí ó ṣe máa wà nú. Tí wọ́n bá ṣe àtúnṣe, ìgbà náà lọ́lọ́run ọba ó tó gbàṣẹ́ náà tí ó tó sípò dáadáa. Tí wọ́n bá kọ̀ tí wọn ò ṣe àtúnṣe láàárín ara wọn, tí kú fi dé tó wá bẹ́ nìkan nínú àwọn méjèèjì, á jẹ́ pé àwọn méjèèjì pàdánù iṣẹ́ wọn. Bó ṣe wulẹ̀ ó tóbi tó, kò yọ̀run lẹ̀, kò yọ àwẹ̀ gbígbà lẹ̀, kò yọ zàká lẹ̀, gbogbo dáadáa tá a mọ̀ tí mùsùlùmí ó ṣe, tí ń ran kan kí Ọlọ́run ọba ó sòun lẹ́san lórí rẹ̀. Lópin ìgbà tí irú ìṣesí báyìí tó ń bá ń bẹ láàárín rẹ̀ àti ọmọ ìyá rẹ̀, gbogbo iṣẹ́ náà yọ pàdánù rẹ̀. Àṣé Gbogbo olùgbàgbọ́ ló yẹ kọ́ ronú ǹjẹ́rú eléyìí ń bẹ láàárín òun àti ọmọ yóò òun kan bí, kó tètè gbìyànjú láti ṣàtúnṣe. A rí i pé lọ́pọ̀lọpọ̀ ọgbà tí Ramadan bá súnmọ́, nígbà tí àwọn àáfàá wa tí wọ́n bá ń ṣe ìsítí fún wa nípa ntọ́ yẹ ká pèsè de Ramadan, wọn a máa mẹ́nu bà irú ọ̀rọ̀ yìí, torí pé ewu rẹ̀ ó débi pé ààwẹ̀ tẹ́yàn bá gbà àti gbogbo dáadáa tó bá ṣe nínú Ramadan kò ní kọjá ọ̀gẹ́gun orí rẹ̀. Ó ṣe ní láàánú fẹ́ni tí yọ́ mọ mágídí, tí ó mọ̀ mọ̀ pé òun tó, òun ò ní bùkátà sí lágbájá, lágbájá ló ní bùkátà sóhun. Torí náà tóun bá yan lódì, tó bá wù kọ́ mọ́ wá láti wá wàtúnṣe, yọ́ yan lódì bó ṣe wù. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n pé òun ń ṣerú òun ni. Ó ṣeé ṣe kí ọmọ ìyá rẹ̀ yún ọmọ kí kọ́ mọ́ gbìyànjú àti ṣe dáadáa sí kọ́ mọ́ dá lóhùn. Irú ẹni bẹ́ẹ̀ ó ṣera rẹ̀, torí pé ipò rẹ̀ ní nínú ṣẹ̀ríà. Gbogbo ẹni tí irú eléyìí bá wá ṣẹlẹ̀ sí, lópin ìgbà tó bá ti mọ̀, kò sí ní tó ṣẹ́kù ju àtúnṣe lọ. Kó tètè gbìyànjú láti wọ́ ọmọ ìyá rẹ̀ tẹ́dẹ̀ àìyedè wà láàárín wọn kí ó ṣe àtúnṣe. Àwọn olùmọ̀ ní ẹni tí ó bá lè súnmọ́ ọmọ ìyá rẹ̀ tí irú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ sí, tó yanu kí ní kíkí, ó ti gbìyànjú, ó ti ṣàtúnṣe. Ó wá kù sọ́wọ́ ọmọ ìyá rẹ̀ kejì, ǹjọ́ wọn dá lóhùn tàbí kò dá lóhùn. Lópin ìgbà tóun bá ti kí, ó ti yọwọ́ rẹ̀ kú. Dídáhùn rẹ̀ àti àìdáhùn rẹ̀ eléyìí ti kúrò nínú ẹ̀bi. Tó bá dáhùn, òun náà ti yọ, ó ti yọra rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí. Ṣùgbọ́n tó bá kọ̀ tí ò dáhùn, inú tòun ò tí ì rọ̀, òun ó sì máa yàn lódì ni. Òun lọ ṣẹ́kù ń bẹ, ọmọ ìyá rẹ̀ yìí ti bọ́ ń bẹ. Ó ní lẹ́yìn kíkí, gbogbo ń tá bá wá mọ̀ ní dáadáa, yóò gbìyànjú láti máa rí pé òun ń ṣe sí i. Ṣùgbọ́n tí ó bá fààyè bẹ́ẹ̀ lẹ̀, ìyànjú tiẹ̀ tó ti gbà láti kí ó ti tó. Irú ẹni bẹ́ẹ̀ òun sì ló fi lóore jù láàárín àwọn méjèèjì. Torí pé ní gbogbo bí Mùsùlùmí méjì bá ti pàdé, ẹni tí ó bá kọ́kọ́ kí ọmọ ìyá rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run bá ní òun ló fi lóore jù. Òun ló fi lóore jù nínú àwọn méjèèjì. Torí náà Mùsùlùmí kì í ṣẹni tí yóò máa tẹ̀lé fẹ́ẹ́nú, kì í ṣẹni tí yóò máa tẹ̀lé sù, tí ó wá máa wò pé ṣíṣe bẹ́ẹ̀ onífihàn pé òun tó nǹkan kan. Kì í ṣẹni tí ó máa wò pé èmi sí lágbájá, tí ó bá lè kí mi láìlé èmi náà ò ní kí. Tí Mùsùlùmí bá ṣe bẹ́ẹ̀, ara rẹ̀ ló ṣe. Torí pé Ọlọ́run ọba ń fẹ́ kí a máa rẹra wa sílẹ̀ ní gbogbo ìgbà. Ó ṣe ní láàánú fún ọmọ tí ó máa wò pé òun mú òbí òun lọ́ta, yóò máa yàn òbí lódì bóyá lórí nǹkan kan tí ò tó ń tẹ̀yàn kàkún. Ọmọ mi ọmọ ní òbí ń dòun láàmú. Ní gbogbo ìgbà tí bùkátà bá dé, òun náà wọ́n ránṣẹ́ sí. Ní gbogbo ìgbà kí nǹkan mọ́ ti ṣẹlẹ̀, òun wọ́n pè. Torí náà ìgbà wọn ti ń pè sí gbígbọ́ bùkátà, inú bẹ̀rẹ̀ sí ní bí, kò ní gbé kọ́ọ̀lù wọn mọ́. Kódà kò ní yàdọ̀ wọn dépò pé yóò kí wọn. Tí wọ́n bá sì fẹ́ kí, kò ní dáhùn. Irú ẹni bẹ́ẹ̀, yàtọ̀ sírú ewu ńlá tó fira rẹ̀ sí yìí, ń bẹ nínú ewu míì, lé ewu àìmoore, ìwà bùtùlù sí Ọlọ́run ọba. Torí wípé irú rẹ̀ pọ̀ tó wà nínú mọ̀lẹ́bí yùn, ó ṣeé ṣe kọ́mọ́jọ́ òun nìkan ni bàbá bí. Kí ló dé tí bàbá ò mọ̀ pé àwọn ìyókù tó jẹ́ pé òun ní ń pè? Ọlọ́run ọba gbé sí ipò kan ni, ní ipò ẹni tí a mọ̀ wá kó bí àbùkátà ẹnìkan torí pé Ọlọ́run ọba bùkún. Wọ́n ráwọn òyòkù ńlẹ̀ tí wọn ò pè wọ́n. Ìṣẹ̀lẹ̀ ó tó ní tó ti ẹ̀yẹ kọ́ kọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run náà pé Alhamdulillah, Ọlọ́run ọba ò gbé mi nípò ẹni tí ó tún ṣẹ̀ṣẹ̀ máa lọ wá ẹni tí ọba gbọ́ bùkátà rẹ̀. Ọlọ́run ọba gbé mi sípò ẹni tí àwọn èèyàn ń wò pé bùkátà rẹ̀ ọ gbọ́, débi pé ó tún lájẹsẹ́kù tí ó fi gbọ́ tẹlòmíì. Ẹni tó bá kọ̀ tí ò ṣe léyìí, ẹ pé àìmoore ní í ṣe sí Ọlọ́run ọba, ní èyí tí Ọlọ́run ọba ò sì fẹ́ lọ́dọ̀ ọmọ ẹ̀dá. Wàlá yàrúdọ̀ li ibadihi al-kufr. Ọlọ́run ọba kọ àìmoore fún àwọn ẹrú rẹ̀. Tó jẹ́ pé ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀, Ìlérí tí Ọlọ́run ọba ṣe nínú ìyà tí ó fi jẹ́ wọn náà ni pé àlùbáríkà kò ní sí nínú dúkìá tọ́lọ́run ọba pèsè fún. Ó ṣeé ṣe kọ́ máa pọ̀ sí lójú rẹ̀, ṣùgbọ́n kò ní rí nǹkan dáadáa kan fi ṣe, kò ní fi ra dáadáa fúnra rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Gbogbo ẹ̀ náà ilé ayé ní ọmọ. Kí Ọlọ́run ọba kí ọ sọ wa ń bẹ̀. Bákan náà, ó ṣeé ṣe kọjá pé ọmọ ẹ̀yẹ èèyàn tírú ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ láàárín èèyàn àti ẹ̀. Nígbà tí ọkàn rọ̀, èèyàn gbìyànjú láti ṣe àtúnṣe, ṣùgbọ́n èèyàn wárú ẹni bẹ́ẹ̀ kò sí nítòsí, bọ́yá ó ti sípò padà sílùú mi. Onírú ipò báyìí kí lèyìn ó ṣe? Àwọn olùmọ́ ní Ọlọ́run ọba alékeọlá, látàrí ìmọ̀ tí ó fi mọ àwọn ẹ̀dá, wọ́n jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan rọrùn lónìí. Anọ́nà tá a lè gbà tá a bára wa sọ̀rọ̀ láì jẹ́ pé a ríra wa sójú. Ó ṣeéṣe kọ́ kọ̀wé sí, ó ṣeéṣe kọ́ gba láago, kó kí, kó sì bẹ́ẹ̀ fi hàn pé n tó ṣẹlẹ̀ ó ti kọjá. Gbogbo ọ̀nà tó bá gbà nínú eléyìí, ìyìn tí sẹ́rí àfẹ́ lò ọ̀nà ni pé ìbínú ara ẹni tó wà ní ọkàn àwọn méjèèjì kó ti kú òǹbẹ, torí pé sẹ̀rí ọ̀fẹ́ kí mùsùlùmí ọmọ bínú sí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Èyí tí yọ wá le jù ọ̀nà ní kọjá pé nígbà tí ó ń gbèrò àti ṣàtúnṣe yìí, ọmọ ìyá rẹ̀ ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba, ní pé kò lè rí sójú mọ́ dípò pé yóò ṣe àtúnṣe. Wọ́n nírú àyè báyìí, kí ló yẹ kó ṣe? Ohun tó wà lórí rẹ̀ nírú àyè báyìí ọ̀nà ní àkọ́kọ́ kí ó tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, torí pé ó ti dẹ́ ẹ̀sẹ̀ ńlá. Ẹlẹ́ẹ̀kejì ní ẹni tó wà nírú ipò báyìí, ọ̀nà ni pé kọ́ banújẹ́ lórí ní tó ti kọjá, ní tó ti ṣẹlẹ̀ léyìí tí ò ṣe àtúnṣe títí tó fi bọ́mọ lọ́wọ́, kọ́ banújẹ́, kó ṣe nàdámà nípa rẹ̀. Lẹ́yìn náà kí ó wá gbìyànjú láti rí i pé àwọn tó jẹ́ ẹni tí òun tó yàn lódì yìí, òun ṣe dáadáa sí wọn, pé irú dáadáa tí ò rí ṣe sí ẹni wọn tó kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run kó ṣe sí wọn. Ó ṣe ṣe látàrí eléyìí kí Ọlọ́run ọba kí ó ṣe àforíjì fún. Hadithi tẹ̀síwájú, ó ní wàmámi járin yadlimu jarahu, kọ̀ wá ní sí ẹnìkan tí ó máa ṣe àbòsí fún alábàágbé rẹ̀, wọ̀yẹ̀kọ̀hárọ̀hù, tí ó sì máa ní pé yọ́ máa jẹ́ nípa, yọ́ máa yàn jẹ torí pé ó ní agbára jù lọ, tàbí ọlá ń bẹ lọ́wọ́ rẹ̀, nǹkan kan ń bẹ lọ́wọ́ rẹ̀ tí Ọlọ́run ọba fún tó fi lè máa yàn jẹ, kọ́ wá máa lo ipò yìí láti máa yan alábàágbé rẹ̀ jẹ. Hatta yahmilahu dhalika ala an yakhruja min manzilihi, títí tí ó fi jẹ́ pé ìyànjẹ yìí tàbí àbòsí yìí yóò sú alábàágbé rẹ̀ tí ó fi ronú pé kò sí nǹkan kan tó ṣẹ́kù fún òun mọ́, àfi kó wọn kó jáde nínú ilé. Òjíṣẹ́ ọlọ́ọ̀bá ní ẹnikẹ́ni tó bá ṣe léyìí tó fi sún alábàágbé rẹ̀ dérú ipò báyìí tó jáde nílé fún, ìlà halak, nírú ẹni bẹ́ẹ̀ halaka ni pé irú ẹni bẹ́ẹ̀ ó ti panu, irú ẹni bẹ́ẹ̀ kò sí ìkẹ́ kankan tí ó lọ bá pàdé nínú sàárè tàbí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, torí irú ìwà aburú tí ó wù yìí. Eléyìí náà ń fi hàn wá pé iṣẹ́ aburú ńlá gbà ní ìwòye sí ṣẹ̀ríà kí mùsùlùmí kọ́ máa fara ní èèyàn, yálà mùsùlùmí ni tàbí kìí ṣe mùsùlùmí, kí ó máa ṣe àbòsí fún yàn, pàápàá jùlọ kọ́ wá jẹ́ alábàágbé. Lórí pé hadith yìí kò sí òpinya láàárín mùsùlùmí àti ẹni tí èsè mùsùlùmí. Ẹlòmíì ọmọ yan ọmọ ìyá rẹ̀ jẹ́, tí wọ́n bá sọ fún yà ṣé irú àwọn eléyìí ṣe bí kìí ṣe mùsùlùmí, tí wọ́n bá yàn jẹ́ kí ni tó ti burú ń bẹ? Àti mùsùlùmí àti ẹni tí èsè mùsùlùmí tó bá yàn wọ́n jẹ, irú ìyà kan náà ni ó jẹ níwájú Ọlọ́run ọba. Alábàágbé tó jẹ́ pé òun lẹni tó ń gbèrò àti rí ààbò àti dáadáa látọ̀dọ̀ rẹ̀, wọ́n á jẹ́ pé wọ́n lọ́mọ fara ní ọmọ ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì ọmọ fara ní alábàágbé rẹ̀ kó tiẹ̀ kó jáde fún wa, tó bá kó jáde tán inú rẹ̀ ó dùn pé alhamdulilayi, mo ti ṣe ntọ́kàn mi fẹ́. Nínú ètò ọmọ ṣẹlẹ̀ tóun náà tún burú, Ọ̀nà ni àárín orogún síra wọn. Ẹlòmíì ọmọ fi ara ní orogún rẹ̀, kìí ṣe torí nǹkan kan kọ́sà kó jáde ńlé. Ẹlòmíì ó ṣe é ṣe kọjá pé ọmọ ìyá ọkọ ló ń gbé lọ́dọ̀ wọn, bóyá àbúrò rẹ̀ lóbìnrin tàbí ìyá ọkọ fúnra rẹ̀. Ìfara ní oríṣiríṣi ni ọmọ fi ní, kìí ṣe torí nǹkan kan kọ́sà kú o. Gbogbo ìgbà tó bá ti ní à ó sú mi bẹ́ẹ̀ mo kú o, ìgbà náà nínú rẹ̀ ó dùn. Irú ẹni bẹ́ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní tó bá lè ṣe bẹ́ẹ̀ débi pẹ́nu yìí kú o, illa halak. Irú ẹni bẹ́ẹ̀ parun. Pé aburú ńlá gbà ni kí mùsùlùmí ọmọ fi ara nìyàn, kí Ọlọ́run má ṣe wá ní ẹni tí ọmọ fi ara ní mùsùlùmí. A kà nínú àdìsí tí ó kọjá lọ́sẹ̀ tó kọjá pé ẹni tí ó fi ara ní alábàágbé rẹ̀ débi pé òjíṣẹ́ Ọlọ́run bá ní kí alábàágbé yóò kó ẹrù jáde nínú ilé. Àwọn èèyàn tí ń kọjá wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépèlé ẹni tí ó ṣe bẹ́ẹ̀. Ó wá lọ bójíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam pé àwọn sàábé èpè ni wọ́n ń gbé mi sá. Òjíṣẹ́ Ọlọ́run bá wá ń sọ fún wọn pé èpè tí wọ́n ń gbé ọsẹ́ ọsẹ́ pẹ́rẹ́ ní ẹ̀gbẹ́ èpè tí Ọlọ́run ọba ń gbé ọsẹ́. Ẹni tó ń fi ara ní alábàágbé rẹ̀, Ọlọ́run ọba fúnra rẹ̀ ó máa gbé ṣépè. Ẹni tí ó ń ṣe àbòsí fún alábàágbé rẹ̀, Ọlọ́run ọba fúnra rẹ̀ ó máa gbé ṣépè. Ẹni tó ń ṣe tó ń dunnú tó ń wò pé nǹkan dáadáa lòun ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ kí ó máa retí irú ẹ̀san tí ó bá pàdé níwájú Ọlọ́run ọba. Àáfàá tẹ̀síwájú láti ṣe àlàyé pé gbogbo ohun tí à ń ti ń sọ bọ̀ wá sẹ́yìn nípa ẹni tó ní í ṣe pẹ̀lú alábàágbé, kéèyàn má rò pé mùsùlùmí lásán ló ń bá wí, gbogbo èèyàn pátápátá ló ń bá wí. Ní báàbù járìl Yahudi, báàbù tó ń sọ nípa alábàágbé tí èsè mùsùlùmí tó jẹ́ ẹlẹ́sìn Yahudi, ni pé àwọn tí wọ́n ní anabi Musa aleyhi salatu wa salam làwọn ń tẹ̀lé, àwọn ọgbà Anabi Isa gbọ́, dípò pé àwọn ọgbà anabi Muhammad sallallahu alayhi wa sallam gbọ́, láwọn tá a mọ̀ sí Júù. Irú ẹni tó bá jẹ́ lẹ́sìn báyìí tó ń báyàn gbé, ǹjẹ́ kí ló yẹ kẹ́yìn ó ṣe sí i? Sẹ́sìn Islam gbà wá láyè kí a fara ní àbọ̀pá wá láṣẹ kí a ṣe dáadáa sí i. Àfààní haddathana Abu Nu'aym qala haddathana Bashir ibn Sulaiman an Mujahid qala kuntu inda Abdullahi ibn Umar wa gulamuhu yaslakhu sha faqal ya gulam idha faragta fabda bijarina al-yahudi. فقال رجل من القوم اليهودي أصلحك الله. قال إني سمعت النبي صلى الله عليه وسلم يوصي بالجار حتى خشينا أو رؤينا أنه سيورثه. حديث ولا تدى أبو نعيم لا تدى بشير أما سليمان لا تدى مجاهد وني كنت عند عبد الله بن عمرو، وني مولد عبد الله بن عمرو ọ̀kan nínú àwọn sàbí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó gbajúmọ̀, wa gulamuhu yaslahu shat, ní àkókò tí ọmọ ọ̀dọ́ rẹ̀ ó ń bá kun ashat, ó ń bá kun àgùntàn lọ́wọ́ tàbí ká ní ewúrẹ́, ashat ọmọ gbàtúmọ̀ méjèèjì ni ó ń kún lọ́wọ́. Faqal Abdullahi ibn Amr wa ń sọ báyìí pé ya gulam, ìrẹ́ ọmọ ọ̀dọ́ mi yìí, ìdá farakta, tó bá parí, fabda bijarina al-yahudi, ní pé nígbà tí ó bá fẹ́ máa pín ẹran yìí láàrin àwọn alábàágbé wa, ibda bijarina al-yahudi, alábàágbé wa tó súnmọ́ wa jù ní tó jẹ́ Yahudi, ó ní kó fi bẹ̀rẹ̀. Faqala rajulun min al-qawm, arákùnrin kan nínú àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí ó yà lẹ́nu lọ́wọ́ ń sọ pé al-yahudi, ó ń bi Abdullahi ibn Amr pé Yahudi mà ló wí, aslahakala, kọ́lọ̀ bó tún ọ̀sẹ̀ Yahudi láti máa fún ní nǹkan bí. Ẹ̀wọ̀rú àgbọ́yé tó wà ní ìròrí arákùnrin ni wọ́n wá ń bi léèrè pé ṣé Yahudi láti máa fún ní nǹkan bí? Qala inni sami'tu nabiyya sallallahu alayhi wa sallam yusi bil jar, ó ní Yahudi lọ́tọ́ sí torí pé ọlọ́súnmọ́ wa jù.
Èmi gbọ́ tó ti ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ó ń ṣe èsì fún wa nípa ṣíṣe dáadáa sí alábàágbé, láì jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run ọba ṣèpínyà láàrin mùsùlùmí àtẹni tí èsè mùsùlùmí, kò ṣèpínyà láàrin ẹni tí ń ṣe dáadáa sí wa àtẹni tí ń fìnira kàn wá. Gbogbo alábàágbé lápapọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tọ́ka sí. Lójíṣẹ́ Ọlọ́run ọba tẹnumọ́ hátà khashina, ó ní títí tí àwa sàábé tá à ń fi bẹ̀rù awùrù ìnà tàbí tá à ń tiẹ̀ ń fi ńlá gbọ́yé pé annahu sayuwarrithuhu. Lójíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam níbi tó tẹnumọ́ pàtàkì ṣíṣe dáadáa sí alábàágbédé, à ń wò pé òjíṣẹ́ Ọlọ́run ọba ó tiẹ̀ ní kí wọ́n máa fún un lógún tá a bá kú nínú tá a fi sílẹ̀ níbi tí ó ní ẹ̀tọ́ lórí wa dé. Pé hadith yìí ó ń kọ́ wa ní ẹ̀kọ́ pàtàkì nípa irú bí a ṣe máa báwọn èèyàn gbé, pàápàá jùlọ àwọn tí èsè mùsùlùmí. Ẹ̀sìn Islam kò pọ̀ wá pé kí a ṣe aburú sẹ́ni tí èsè mùsùlùmí rárá lópin ìgbà tá à ń bá ń jọ ń gbé tàbí tí nǹkan kan ń pa wá pọ̀. Ní tí ẹ̀sìn Islam tẹ̀ mọ́ wa létí ni pé kí a ṣe dáadáa sí i. Tá a bá sì ṣe dáadáa sí i, irú ẹ̀san dáadáa tá a gbà nípa ṣíṣe dáadáa sí mùsùlùmí, òun náà là á gbà nípa ṣíṣe dáadáa sí i. Tá a bá fi aburú kàn, irú ẹ̀san tí a gbà nípa fífi aburú kan mùsùlùmí náà là á gbà nípa fífi aburú kan ní tí èsè mùsùlùmí. Torí náà bí mùsùlùmí ṣe ní ẹ̀tọ́ ṣíṣe dáadáa lórí wa, bẹ́ẹ̀ náà ni ẹni tí èsè mùsùlùmí lẹ́tọ̀ọ́ yìí. A rí i pé hadith yìí, ẹni tí ó ń sọ nípa rẹ̀ Yahudi ni. Gbogbo wa la mọ irú ìròyìn tí Ọlọ́run ọba fún wa nínú Al-Qur'an nípa àwọn Yahudi. Pé latajidanna ashadda an-nasi adawatan lilladhina amanu Yahuda walladhina ashraku. Àwọn tí wọ́n kórìíra mùsùlùmí jù lágbàáyé nínú gbogbo àwọn ẹ̀dá lápapọ̀, Ọlọ́run ọba ní ẹ rí i pé àwọn náà ní Yahudi, àwọn ní first class nínú àwọn tó kórìíra mùsùlùmí jù. Lẹ́yìn wọn ni alladhina ashraku, àwọn olùṣẹbọ. Tí a bá wòye sí gbogbo ibi tí wọ́n ti ń fi ìnira kan mùsùlùmí lágbàáyé lónìí, pé ọwọ́ Yahudi ẹ̀sà láìmọ̀ sí níbẹ̀, ó ṣe é ṣe kọ́ hàn, ó sì ṣe é ṣe kọ́ mọ́ hàn gedegbe, ṣùgbọ́n á bọ̀wọ́ wọn níbẹ̀ níbi tí wọ́n kórìíra mùsùlùmí dé. Eléyìí sì ti ń ṣẹlẹ̀ látàyé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, bí ó sì máa ṣẹlẹ̀ nu títí dọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run ọba pa wá láṣẹ ṣíṣe dáadáa sí wọn. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó tẹ máwọn sàábé létí débi wípé sàábé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó gbàgbọ́ yé pé gbogbo ohun tóun bá fẹ́ pín láàrin àwọn alábàágbé òun, ẹni tí èsè mùsùlùmí tó súnmọ́ òun jù, òun lẹni tí ó kọ́kọ́ tọ́ sí kọ́tọ́ kà àwọn yòókù. Torí náà ó ní kó fi bẹ̀rẹ̀. Irú Yahudi báyìí ó jìn ká tó mọ̀rọ̀nù pé yóò ní ìnira kan tàbí méjì tó ń fi ń kan Abdullahi ibn Amr, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà ń ṣe dáadáa sí i. Gbogbo èèyàn lápapọ̀ ni a gbọ́dọ̀ ṣe dáadáa sí. Torí náà alábàágbé rẹ̀ ó ṣe é ṣe kọ́ wọn ọmọ jẹ́ Yahudi, bóyá Nasara ni, bóyá abọ́gibọ̀pẹ̀ ni, kéèyàn wá mọ̀ wípé àlágbájá kò sí nínú àwọn tí ń ṣe báyìí fún. Rárá, ẹ̀sìn Islam ọkọ̀ bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n dáadáa tá a ṣe sí, a gbọ́dọ̀ wòye sí ẹ̀kọ́ tí ṣẹ̀ríà kọ́ wa dáadáa níbi ṣíṣe dáadáa sí. Àkókò kan ń bẹ tí ẹ̀sìn Islam tó kọ̀ fún wa láti ṣe dáadáa sí. Tírú eléyìí bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ mọ̀ pé a ní ṣe dáadáa sí torí irú nǹkan báyìí ni. Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run ọ̀kọ̀ fún wa láti máa ṣe dáadáa sí àwọn tí èsè mùsùlùmí lópin ìgbà tí wọn ò bá kọ̀ fún wa láti máa ṣẹ̀sìn wa, lópin ìgbà tí wọn ò bá máa gbèrò àti lé wa jáde nínú ilé àti ìlú tá à ń gbé, tí ò bá kọ̀ fún wa láti ṣẹ̀sìn wa ní tí ó hàn ní sí ọwọ́ rẹ̀, torí pé lọ́kàn àwa náà mọ̀ pé ọkàn rẹ̀ kọ̀ ká máa ṣẹ̀sìn, ṣùgbọ́n ní ìṣesí rẹ̀ àti níṣẹ́ ọwọ́ rẹ̀ kò gbógun tì wá nípa ṣíṣẹ̀sìn wa, bẹ́ẹ̀ ni kò gbógun tì wá nílùú tá à ń gbé láti lé wa jáde. Irú ẹni bẹ́ẹ̀ ọ̀ràn èèyàn ni kí a ṣe dáadáa sí. Ṣùgbọ́n ẹni tí ó gbógun tì wá, Tí ò fẹ́ ká ṣẹ̀sìn tàbí ó fẹ́ lé wa jáde nílé, irú ẹni bẹ́ẹ̀ ní ipò báyìí kò lẹ́tọ̀ọ́ sí ṣíṣe dáadáa sí i. Ẹlẹ́ẹ̀kejì, ìṣe dáadáa tá a ṣe sí i ní òdiwọ̀n ṣẹ̀ríà, kọ́mọ́débi wípé àwa náà máa bá a lọ́wọ́ sí ẹ̀sìn ìbàjẹ́ tí ń ṣe. Alábàágbé wa ni, ó lẹ́tọ̀ọ́ sí dáadáa wa, kọ́ wá pè wá sí nǹkan kan léyìí tó jẹ́ pé níbi tí wọ́n ti ṣe, wọ́n ó ṣe àwọn tọ́jẹ́sìn wọn níbẹ̀. Bọ́yọ́ pè wá sí ṣọ́ọ̀ṣì, ọmọ rẹ̀ lọ́ fẹ́ gbéyàwó tàbí ó fẹ́ fi lé ọkọ, ẹ̀yin náà bá wa lọ, kò sẹ́ni tó súnmọ́ wa jù, kọ́dà ládùúgbò yìí ẹ̀yin nìkan lẹ́lẹ́dẹ̀ wa, àti wá gbọ́ pé ẹ̀ní bá wa ṣe. Kémi náà wá rò pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe nílé mi kò rí kìí ṣaláì mọ́ wa, kọ́dọ̀ tẹ̀lé wa dé mọ́ṣáláṣí rí, kémi náà wá bá lọ. Rárá, ṣẹ̀rí ọgbà wa láyé bẹ́ẹ̀. Á bá ṣe dáadáa yìí nílé àti láyè tí wọn ò ti ní í ṣe ìjọsìn wọn tí wọ́n ń ṣe yun. Ṣùgbọ́n ìtọ́ bá ti jẹ́ tó ní í ṣe pẹ̀lú ìjọsìn wọn ni á fi yẹ pé ẹ̀sìn tá à ń ṣe ọkọ̀ fún wa láti lọ́wọ́ sí. Á bá ṣe nílé, á sì ní bá lọ́rọ́ àyè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá yẹ pé aburú kan ló ṣẹlẹ̀ sí, ó ṣàfẹ́kù ẹnìkan nínú àwọn ẹni rẹ̀ ni, á bá kẹ́dùn, ṣùgbọ́n ní òdiwọ̀n ṣẹ̀ríà. Bákan náà lábẹ́ ẹ̀ṣẹ̀ dáadáa yìí tí àwọn olùmọ̀ tún pe àkíyèsí wa sí, wọn náà ni pé tó bá jọmọ́ ti ìjọsìn, ẹ pé pọ́nbélé ìjọsìn là ń fi ń ṣe, irú báyìí náà kò ní sí nínú àwọn tí dáadáa yìí tọ́ sí. Lápèjúwe, ṣẹ̀ríà ní ká yọ zakatul fitr, zakatunu àwẹ̀, nígbà tí àwẹ̀ bá wá sópin, ká sì gbé fáwọn tí ò ní. Ká wá wò pé alábàágbé wa yìí tó ń ti pé kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n òun náà wà nínú ìnira, jíjẹ àti mu wàhálà ní fún, ká wá ní zaka yìí lágbè fún. Rárá, kò sí nínú àwọn tá a gbé zaka yìí fún. Naam, á ṣe dáadáa sí i, á fún ní jíjẹ àti mímu, á fi tọ́lọ́wọ́n bá bá bùn wá tọrẹ, ṣùgbọ́n bíi ti zaka kọ́, kò sí nínú àwọn tí á fún ní zaka. Bẹ́ẹ̀ náà ni tó ní í ṣe pẹ̀lú ẹran léyà. Lápèjúwe, ẹran léyà ìjọsìn ni. Ìtọ́jẹ́ tí ìjọsìn á ṣe fún àwọn ẹni tí Ọlọ́run ọba ló tọ́ sí ni. Ẹni tí èsè mùsùlùmí kò sí nínú àwọn tí a fi dùn nínú lọ́jọ́ náà. Eléyìí ọ̀kọ́ pé ká gbóúnjẹ fún kẹran lé yóò sì wà nínú oúnjẹ tá a gbé fún. Ṣùgbọ́n dídì pé bí a máa ṣe pín ẹran, mo dídì gẹran, mo fẹ́ pín láàárín àwọn táǹjọ́ ń ṣe pọ̀ àtàwọn alábàágbé, kọ́ wá jẹ́ pé òun rárá. Ṣùgbọ́n gbogbo ìtọ́jọmọ́ yòókù, bóyá mo pẹran ni, mo roko ni, èrè oko wálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo lọ́rin àjọ mo dé ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí n fún ní tọ́tọ́ sí eléyìí, ṣẹ̀ríà ṣe wá ní ojú kòkòrò rẹ̀. Wàláhù ta'ala alam. Àfa tẹ̀síwájú, wọ́n ní báàbùl karam, ní ìtọ́jà pé hadith yìí òní ó mú ọ̀rọ̀ nípa àwọn àdìsí tí àfa kó wá nípa tó ní í ṣe pẹ̀lú alábàágbé, òní ó mú wá sópin. So báàbù tí a wọ̀, báàbù tuntun ni tí ó ń sọ nípa ọ̀kan nínú àwọn ìwà dáadáa tí ó yẹ kí a bá lọ́wọ́ gbogbo mùsùlùmí. Inṣàláhu ta'ala, á dànù dúró báyìí lórí ibi tí a bá dé yìí. Tí Ọlọ́run bá bá gbà fún wa ní ìjókòó tó ń bọ̀, àwọn àfọ́ọ̀bá wa bẹ̀rẹ̀ báàbù tuntun tí a wọ̀ yìí. Òun tí a wí tí ó ṣe déédéé, kí Ọlọ́run bá kí ó ṣe wá ní àǹfààní pẹ̀lú rẹ̀. Èyí tí ó kù díẹ̀ kàtọ́, kí Ọlọ́run bá kí ó ṣe àforíjì fún mi, kí ó ṣe àmójúkúrò fún gbogbo wa lápapọ̀. Wa subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.